Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣẹ́dẹ́ ọjọ́ tó máa kúrò lọ́dọ̀ mi, ọjọ́ yẹn ni fídíò tí mo fídíò kan tó jáde tó spread káàkiri, òun ló decide pé ó ti sú òun, ò lè máa kówó lé, òun lè máa kíni kan, òun lè ṣerú mọ́. Ẹ lọ wo fídíò, sọ bẹ́ẹ̀ ní fídíò pé mi lè máa kó òun ṣerú l'Amẹ́ríkà. Oṣù kẹta tara Amẹ́ríkà ni àti oṣù 6 o.
Ní gbogbo ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀.
Yẹ̀rọ fáì. Gbogbo àsìkò gbà yẹn, òun tí ń ṣiṣẹ́, mi ò tí ì ṣiṣẹ́. Kò tèmi tí ń padà sí Nàìjíríà dá ẹ̀mí mi fẹ́ dúró. Èmi fẹ́ padà sí Nàìjíríà. Yẹ̀rọ fáì.
Mo ń gbọ́ yín.
So that ìgbà yẹn ló ní pé òun ti ń lọ. Ìgbà tó wá fẹ́ lọ yẹn, ìgbà yẹn ló kú ló máa kọ́ àwọn méjì lọ. Wọ́n á ní pé olùkọ́ àwọn mi lọ. Ọlọ́mọ bá yẹn kó àwọn ọmọ mi. But along the line, ó padà kó àwọn ọmọ méjì lọ. Ó tó wá di pé àwọn ọmọ yẹn padà wá sick wọn lọ́wọ́. Sickness àwọn ọmọ yẹn ni wọ́n pè mí láti school wọn wípé wọ́n ti pè kò tètè wá lẹ́kẹ̀ẹ́ mi lọ kó àwọn ọmọ yẹn ní school. Tí èmi àtàjà ìsìnkú ti gbé àwọn ọmọ yẹn lọ sí hospital ńgbà yẹn. So that tẹ́tí òun ti kúrò lọ́dọ̀ mi gbéregbé kó tó di wípé èmi àtàjà kò dé nǹkan ọmọ sọ́dọ̀ ajá kò dé.
Kẹ́ tó pàdé.
Ló padà wá fẹ́ ajá kò
But wọ́n sọ nínú fídíò yẹn wípé ọ̀dọ̀ ajá pé ẹjọ́ wípé àwọn lọ àwọn bá Alájà Kúdí nínú ilé ńgbà táwọn wá kẹ́rù àwọn tẹ kó ẹrù àwọn sẹ́gbẹ̀ẹ́ kan.
Irọ́ ni ń pa. Ṣẹ́jọ́ ti lọ, ó ti kúrò lọ́dọ̀ mi. Nígbà tí wọ́n mọ́ sick, tọ́mọ sick, tí mo lọ gbé ọmọ yẹn ní school, ló padà wá sílé ọ̀dọ̀ mi. Nígbà tó máa dé ló bá Àjàkúdí, Àjàkúdí gbọ́ wọn dání, ó ti kúrò lọ́dọ̀ mi nígbà yẹn. Torí pé ọ̀dọ̀ ẹ̀ lọ́mọ ń gbé. Nígbà ọ̀dọ̀ gbàdó kọ́kọ́ lọ, ọ̀dọ̀ mi lọ́mọ wà. Gbàdó tó yá, ó tún wá gbọ́ ọmọ. Ṣe à ń tẹ̀sí àwọn ẹ̀yìn. Nígbà tó ọmọ ẹ̀ máa wá, ọdún tó ọmọ ẹ̀ máa sick gangan, ọ̀dọ̀ ẹ̀ ló wà. School àwọn ọmọ yẹn wọ́n ti pè mí, mo ti lọ gbé ọmọ school, láti gbé ọmọ lọ sí hospital, láti gbé ọmọ yẹn padà wálé. Nígbà tá a dé ló wá bá wa nílé. Gbà ẹ̀ ló sọ pé òun bá jà kù. Gbogbo ẹ̀ kékeré mi ti fi Ajakudi o, ó wà mi ti fi Ajakudi o. Ajakudi mo sì máa ń kó ọmọ fún, ó bá mi tọ́jú ọmọ tí bá ń lọ síbi iṣẹ́ ni. Mi ò tí ì fẹ́ Ajakudi kan tó wà fẹ́ gangan kan, mi ì tí ì fẹ́. Ajakudi bá mi tọ́jú àwọn ọmọ ni. Kò tọ́jọ́ yẹn, Ajakudi wá sílé ọ̀dọ̀ tèmi. Nígbà tọmọ yẹn sick, àjọ padà sílé ọ̀dọ̀ tèmi jọ yẹn. So that sẹ́ni gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀ lọ, gbogbo sẹ́dá bá bá rẹ̀ ń bẹ̀, ẹ̀dá gbọ́dọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhaji, wọ́n mention ọ̀rọ̀ $60,000 kan tíyàwó nínú voice note tá a gbọ́. Mo nínú voice note kan tá a gbọ́, wọ́n dárúkọ $60,000 tán fi ṣe ìyàwó àti $20,000 kan. Ṣùgbọ́n ṣe kọ́ ṣe rí tóbìnrin bá ṣe ń gbọ́ mi.
Ìyá mi, ìyá mi.
A dẹ̀ rí
ọ̀rọ̀ $50,000 tó ń sọ àtọwọ́ $20,000 tó ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́ni gbogbo yẹn, irọ́ ni o.
Bọ̀yàwó yín ló sọ̀rọ̀ nínú àwọn voice note yẹn, àbí ìyàwó yín kọ́, Alájà Kúdí?
Wàhálà wàhálà irọ́ ni, wàhálà irọ́ ni, wàhálà irọ́ ni. Ẹni kan tó wà lábẹ́ ọ̀rọ̀ yẹn, ní tó wà lábẹ́ ọ̀rọ̀ yẹn, èmi ni mo sọ pé máa ṣèyàwó fún ayé, máa gbọ́ ọ̀run máa mọ̀. Èmi dẹ̀ mo bẹ̀rẹ̀ sí ní ṣe ìyàwó, mo bẹ̀rẹ̀ sí ní pèpìà fún ìyàwó láti bí oṣù 2 méjì àbọ̀ mẹ́tì pèpìà fún ìyàwó. You understand? But èmi fẹ́ ṣe ìyàwó yẹn lẹ́lẹ́gbẹ́ gẹ́gẹ́gẹ́. Wọ́n lọ́n bá ṣe kárí àbápò mi ṣe rí nígbà yẹn, torí mo ní àwọn ọmọ jẹta àwọn jẹ̀bá láti Nàìjíríà nígbà yẹn pé kí n fi ìyàwó fún un. Mo dẹ̀ ní pé kí n gbé bàbá ẹ̀ wá nígbà yẹn wá sí Amẹ́ríkà ni wọ́n lọ sí pásítọ̀ bàbá ẹ̀.
Ìwọ tí o bá rántí.
Along the line, lọ́lọ́run ní kí ó rí owó insurance ta.
Ó ń bọ̀.
Ìyàwó wa kù ọ̀sẹ̀ 3 lórí owó insurance ta. So that òun ló padà wá ní pé ká ṣe.
Ìwọ tí o bá rántí voice alára audio, kó o lè mọ̀ pé Ọ̀kanlọ́mọ yìí òpùrọ́ ni. Nínú àwọn audio tí a play, ó ń sọ fún wa ń bẹ̀, ó ní Ajakudi ló lóun fẹ́ ṣe ìyàwó. Meanwhile, Ajakudi sọ nínú ibẹ̀ yẹn, ó ní Ọ̀kanlọ́mọ òru ló jẹ́ wọ́n pé òun máa bí ọmọ olókìkí kan. Ṣé mọ̀ pé ó ti bí òkìkí China, ó wá fẹ́ bí original òkìkí. Ó wá ní Ajakudi ló máa bí. Ó wá ní àdèmà ṣe ìyàwó ayé agbárùn nísìnyí. Òun deny nínú audio yẹn.
Ṣèyàwó bọ́ nínú bíi ó ń sọ pé òun lòun náà fẹ́ ṣèyàwó. Arábìnrin yìí dẹ̀ sọ ní audio yẹn pé, "Ah, ibo la ti fẹ́ rówó?" Ẹ gbọ́ mi pé ibo la ti fẹ́ kọ́, kò sówó. Ọ̀kọ́lọ́mọ ní kó má worry, owó máa meanwhile, Ọ̀kọ́lọ́mọ ti target owó insurance bọ́ lọ́dọ̀ woman yìí ṣe ó ń deny pé Ajakudi ló ní òun fẹ́ ṣe ìyàwó aláriwo. Ẹ yá máa gbọ́ lọ.
Owó yẹn lójú. Mo lè rí pé kò sí ohun tó burú jù bẹ́ẹ̀ tọkọ àtìyàwó kọjọ náwó sórí ìyàwó àwọn méjèèjì. Ó ná owó, èmi náà ná owó, ṣùgbọ́n òun ló ná owó jù nípìnlẹ̀ tọ́lọ́hún.
Ok, ìyàwó yín ló náwó, kì í ṣe pé ìlẹ̀rú wọn ṣẹ́ kọ́ná 60,000 sórí wedding. Now
50,000, adákun yẹn 50,000 ṣèyàwó lamẹ́ríkà kò ná yíwọ́n ló ń pàdé máa $50,000 irọ́ níjọ.
Wọ́n bá ẹ̀hẹ́n. Now another question tí mo fẹ́ béèrè, a rí àwọn fídíò kan tó ní ẹ circulate nípa ìyàwó yín, ìyá ẹ̀mí ẹ Bọ́lá yẹn, tẹ lọ bá wọn fa wàhálà ń bi iṣẹ́, tẹ report wọn, tẹ pọlọ́pàá sí wọn. Kí ló dé? Kí lẹ fà tó tó yẹn?
Àdàkùn yẹn, èmi ò sọ pé fídíò kankan fi ṣe Bọ́lá o, mi ò sọ pé fídíò kankan. Ṣé rí fídíò Bọ́lá tó wà ń ta yẹn gangan, fídíò pé tí màá ṣe Bọ́lá yẹn fi jọ ń sọ̀rọ̀ nílé yẹn, Bọ́lá yẹn fi jọ ń sọ̀rọ̀ nílé.
Ta ló jù síta?
Ṣé rí fídíò yẹn gangan, Ájà Kùdí ló jẹ́ kí fídíò yẹn jáde.
Alájà Kúdí ló jẹ́ kí fídíò yẹn jáde. Báwo ni fídíò yẹn ṣe dọ́dọ̀ Alájà Kúdí?
Àdàkùn yẹn sáré fún yín. Ṣé nígbà tí Bọ́lá fi lọ, tí mo fẹ́ Kúdí wọlé, tí Bọ́lá bẹ̀rẹ̀ sí ní lọ pariwo kiri pé wọ́n gbọ́ pé òun ẹ̀ Kúdí. Kúdí dẹ̀ ní ìṣù kan lámẹ́ríkà ní Maryland tẹ́lẹ̀. You understand? Ó ní ìṣù kan tẹ́lẹ̀. Tó dà tí Bọ́lá bẹ̀rẹ̀ sí ní pariwo, Kúdí ló wá mú fídíò, èmi mo fi fídíò yẹn hàn lórí fóònù pé nígbà táwọn tó fẹ́ kó lọ́dọ̀ mi òun lélẹ̀. Ó padà mú lórí fóònù mi, òun ló send ẹ̀ sí, ẹ jẹ́ ká rí gbọ́, pẹ̀lú fóònù nọ́mbà ọmọ mi kan. Òun gan ló send ẹ̀, jẹ́ ká rí gbọ́. Fídíò yẹn, Kúdí lọ́kẹ́ fídíò yẹn jáde kó lórí fóònù mi.
Sẹ́yìn kọ́ lẹ jù síta?
Òun ló send ẹ̀. Ẹ dákun, wọn ní òye ní òwò àkẹ́lẹ̀ tó yẹn náà.
Ṣe rí.
Kódà ẹ jẹ́ ká rí gbọ́ ló gbé jáde for the first wọn tó kọ́ gbé jáde, ẹ jẹ́ ká rí gbọ́ ni. Èmi àti ẹni tí ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí.
Àwa kan wà, ẹ lè pè wá ń blogger, detective ni wá. Ó ṣeé ṣe kí woman yìí mọ̀ pé ó ń purọ́ kó má fẹ́ jà. Ṣe rí, tí èèyàn bá wà tí kò bá accept pé ebi mo ṣe léyìí, ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ ń ṣe òun ò accept o. Tó bá béèrè eléyìí, rárá o, mo ò sọ bẹ́ẹ̀ o. Tó bá béèrè eléyìí, á ní rárá o, òun ló fẹ́ ṣe o, òun ló fẹ́ ṣe wedding, òun ló fẹ́ ná sí ẹ̀. Gbogbo ọ̀rọ̀ ẹ̀, ó máa ó ní èsì, ó gbọ́dọ̀ defend gbogbo ẹ̀ láti lè wò pé àìrọ́ ẹ Kúdí lèèyàn burúkú, àwọn ló mú lórí fóònù mi, ó send ẹ̀ through ọmọ mi, nọ́mbà ọmọ mi kan. Kí ló dé tí Kúdí ò lè send ẹ̀ pẹ̀lú nọ́mbà tiẹ̀? Why tó fi jẹ́ pé nọ́mbà ọmọ ẹ̀ ló fi send ẹ̀? Ó dẹ̀ mọ̀ pé òun ló send ẹ̀. Meanwhile, ó mì pé ẹjọ́ wà ń bẹ̀ ńgbà tó send ẹ̀, ká tiẹ̀ sọ pé òun ló send ẹ̀, ó mì pé ẹjọ́ wà ń bẹ̀ ni tó fi mọ̀ pé nọ́mbà ọmọ ẹ̀ kan ló fi send ẹ̀. Òpùrọ́ ni ẹ, Ṣakiru. Ẹ òpùrọ́, à ń gbọ́.
Ìjẹta, nọ́mbà ọmọ mi ni Kúdí fi send ẹ̀ sí.
Ẹ.
Kúdí ló gbé fídíò yẹn jáde.
Kí ni kí làlájà pa? Ẹ̀yin ò béèrè lọ́wọ́ Alájà Kúdí pé kí ló send fídíò yẹn síta fún, pé kí ló fẹ́ achieve?
Ó fẹ́ fi proof ara ẹ̀ pé ó fẹ́ fi defend ara ẹ̀ pé ó ti kúrò lọ́dọ̀ mi ohun tó fẹ́ mi.
Pé òun ò gba ọkọ lọ́wọ́ Then ṣé ẹ̀yin àtìyàwó, pé ó fẹ́ fi proof pé òun ò gba ọkọ lọ́wọ́ Bọ́lá?
Ó fẹ́ fi defend ara ẹ̀ pé. Òun ò gbà kọ pé Bọ́lá ti kúrò lọ́dọ̀ mi, which is òótọ́ dẹ̀, wàláì Bọ́lá ti lọ.
Now my question, Alhaji.
Kí tó máa lọ kó ọmọ fún.
Ṣé ẹ̀yin àtìyálé yín Bọ́lá yẹn, ẹ ṣèyàwó láti Nàìjíríà kẹ́ tó wọ bí ni?
Àṣeyàwó.
Ẹ ṣèyàwó.
Islamic wedding la ṣe. Àti ibi iṣẹ́ kọ́, ilé la wà, ilé ni, kò ṣe ibi iṣẹ́.
Kò ń ṣe ibi iṣẹ́, ok.
Tẹ́tí rí ìlú tá a wà yìí, èmi tí máa wá sí Amẹ́ríkà tipẹ́tipẹ́, mo máa travel lọ London, lọ Saudi.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ọlọ́run tó dábàá wájú. Ṣé ti rí, mo mọ oríṣiríṣi ète tóbìnrin máa fi ń rán ọkùnrin lẹ́wọ̀n. Ṣé ti rí, nígbà tí mo ti mọ ọmọbìnrin yẹn dénú ìlú yìí, Ìgbà yìí mo ti bẹ̀rẹ̀ sí rírí ẹni tí ò kì í wojú mi Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tá a dé ní Amẹ́ríkà tí mo ti bẹ̀rẹ̀ tọwọ́ tó ń yọ, ó rí pé tí àwọn kan wọ́n ń ṣẹlẹ̀ nígbà yẹn, tó bá di pé ó ti bẹ̀rẹ̀ sí ní make attempt wípé ó fẹ́ máa súnmọ́ mi, mi ìdẹ̀ máa ń fẹ́ kí ọ̀pá lọ́wọ́ mi pé mo na obìnrin. Ọjọ́ tá à ń sọ yìí.
So ẹ lù rí? Because òun náà sọ pé ẹ lu òun.
Kí lẹ wí?
Ẹ lù rí?
Ìyá mi, ìyá mi.
Mo ń gbọ́ yín.
Kàkà kí n ná obìnrin, kàkà kí n ná obìnrin, máa sọ̀rọ̀ burúkú gbà òye.
Kúdí náà, alájà Kúdí náà, píkṣọ̀ méjì láti rí sí nǹkan tí ẹ̀gbẹ́ ojú wọn tó bó, dẹni kejì tí bí orí bó.
Tẹ́tírí àwọn fídíò méjì yẹn, mo ti tí a fídíò lórí péjì mi lé.
Mo ti gbọ́ ti bí torí ti bẹ́yẹn, èyí tójú wá tójú ní máàkì ńkọ́?
Ṣé ní fọ́tò yẹn 2018 lòun àti Ṣáàkì jọjà ní Walmart. Walmart, wọ́n pe olóòtú kan ní Ṣáàkì, wọ́n jọ ń gbélé tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n jọ jà ní Walmart. Èmi ni mo lọ gbé jọ, wọ́n kàn pè mí pé ìyàwó, no, 2019, sorry, ìyàwó mi ń jà ní Walmart. Ọjọ́ tó ń
Ìyàwó yín wo nínú wọn? Ẹ là mọ́lẹ̀, wo nínú wọn? Ṣé Bọ́lá àbí Kúdí?
Yẹn Kúdí ni, Kúdí.
Ló ń jà physical?
Ah, ní Walmart ni wọ́n ti jà.
Òun àti ọ̀rẹ́ ẹ̀ Ṣáàkì.
Ṣé Amẹ́ríkà Èèyàn ẹni ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, èèyàn máa wá nàyàn l'Amẹ́ríkà yìí pẹ̀lú ẹ̀rí tó dájú. Anáti lọ kóòtù lánàá, lẹ́yìn kò fi gbogbo ẹ̀rí yẹn jọ́ọ̀jì ní kóòtù.
Ó ní Ṣakiru ní kí ló dé tó fi ẹ̀rí yẹn wọ̀n àwọn wà ń court lánàá.
A ti wà ní kóòtù lánàá.
Máa gbọ́ o. Ó ní kí ló dé tó fi ẹ̀rí yẹn hàn judge ní court. Ẹ̀rí wo ni ó fẹ́ fi hàn court? Ó ní nǹkan tẹ́ ẹ kọ, petition tẹ́ ẹ kọ lórí arábìnrin yìí, ẹni kò ń fi owó lẹ̀, àwọn ọmọ yẹn ní ó nà òun. Ọ̀rọ̀ òun kọ́ ló gbé yín lọ kóòtù lánàá o, àwọn Ṣakiru ló gbé wọn lọ o. Then again, ní gbé Ṣakiru onírọ́, tó o bá ṣe nǹkan kan, ó ní arábìnrin yìí fẹ́ pa ẹ́, ó fi foam sí ẹ ní ojú, ó wá jókòó lé ẹ bí ìgbà tó fẹ́ pa ẹ́. Ìwọ náà ló sọ pé ọlọ́pàá ń gbà tó ọlọ́pàá dé, ọlọ́pàá wá mú ẹ lọ for 3 days, wọ́n lọ tì ẹ́ mọ́lé. Tó o bá ṣe nǹkan kan, wáì tí wọ́n fi tì ẹ́ mọ́lé? Ọlọ́pàá ò ní ṣe bẹ́ẹ̀ kọ́ wá tì ẹ́ mọ́lé for 3 days lẹ́yìn ṣe pé o ṣe nǹkan kan. Ó mì pé o ṣe nǹkan kan ló fi tì ẹ́ mọ́lé for 3 days. Àbí ìlú òyìnbó náà kọ́ ni? Tó o bá ṣe nǹkan kan, wọ́n rí pé o ṣe nǹkan kan ni wọ́n fi tì ẹ́ mọ́lé. Tó o bá rí pé o ṣe nǹkan kan, wọn ò ní tì ẹ́ mọ́lé. À ń gbọ́ ẹ̀.
A lọ kóòtù lánàá, gbogbo ẹjọ́ tó gbé lọ kóòtù, òun ló gbé, ó gbé mi lọ kóòtù, ó gbé mi lọ kóòtù so that àwọn mi ìdẹ̀ ní parọ́, àwọn ọmọ tèmi náà gbé lọ kóòtù. Gbogbo kí ní ìbànújẹ́.
Àwọn ọmọ yín gbé ta ni lọ sí court?
Kí lè mi dàrú.
Alájì, ẹ̀ ní sùúrù, àwọn ọmọ yín gbé ta ni lọ sí court? Why tó ń gbé lọ sí court? Kí ló kàn wọ́n?
Àwọn ọmọ mi ajá fún yín ìdílé lẹ́yìn. Kúdí lọ file protection order lé mi lórí pé kí wọ́n lé mi kúrò lé.
Òkè nílé tẹ̀ ń gbé pẹ̀lú àwọn ọmọ àti alájà.
No.
Ilé tá à ń gbé, èmi tẹ́lẹ̀ tèmi dẹ̀ mò ń sanwó ilé, èmi mò ń sanwó gbogbo owó kan. Ó wá lọ file protection àti kí wọ́n lé mi kúrò lé. Ṣé protection order tó lọ file tó bá ti lè lé mi kúrò lé, àwọn ọmọ mi náà àwọn ò safe pẹ̀lú ẹ̀, káwọn wà nínú ilé pẹ̀lú ẹ̀, so that àwọn náà lè file, ìkan náà ọmọ mi náà lè file pé àwọn náà wọn ò safe pẹ̀lú ẹ̀.
Okay, that's true, that's true.
Kí lẹ wí?
Mo ní that is true, páwọn ọmọ yẹn wá sọ pé àwọn prefer àti wà pẹ̀lú yín than to be with her.
Tó bá fi lè lé bàbá àwọn jáde kúrò nínú ilé, àwọn ọmọ náà, àwọn náà ò safe pẹ̀lú ẹ̀, which is òótọ́ ni, àwọn mi ò lè safe pẹ̀lú ẹ̀ lóòótọ́.
Níbẹ̀ bẹ́ẹ̀ níbi tọ́rọ̀ dé yìí, èmi náà agree níbi tọ́rọ̀ dé yìí.
Torí wọn àti ìyá ẹnìkan ló jọ máa wà nílé pẹ̀lú àwọn ọmọ
Báwo lẹ̀yin ṣe agree? Ibo lẹ̀yin wà ńgbà tí arábìnrin yìí ń tọ́ wọn ọmọ yìí, tó fi wá jẹ́ pé nítorí pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, òun á ní wọn ò safe pẹ̀lú ẹ̀, ṣó fẹ́ pa wọ́n ni? The same àwọn ọmọ náà ni obìnrin yìí sọ pé ó ń sọ pé "Daddy, daddy." Níbi tọ́rọ̀ ọdẹ yìí, woman yẹn, nínú àwọn audio tí a gbọ́, ó lè sọ pé àwọn ọmọ yẹn ò safe pẹ̀lú ẹ̀. The only thing tí Ṣakiru ṣe ni pé èmi ṣáà mo bí àwọn ọmọ mi. Ẹ̀yin kàn á agree nǹkan tó wù yín ni, ẹ má agree nǹkan tó wù yín.
Ló tọ́ àwọn ọmọ yìí. Ibo ni ìyá àwọn ọmọ yìí wà nígbà tóun ń tọ́ wọn? Kódà ó dàbí ká ní pé òun ló bí, pé wọ́n jọ bí ń sìn. Ṣé the same thing lára ní wọn ò safe pẹ̀lú ẹ̀? Ṣé bí bó ṣe tọ́ for the fact that pé òun kọ́ ló bí, right? Òun kọ́ ló bí, ó dẹ̀ tọ́ wọn. Ìyá àwọn ọmọ yìí náà tó bá wà gan, kò ní tọ́ wọn ju bó ṣe tọ́ wọn lọ. Kò síbi tọ́rọ̀ dé, kò lè ṣàbùrú, ṣó fẹ́ pa wọ́n ni. Ẹni ẹ agree, arábìnrin náà wọ́n agree. Bọ́ nígbà social security, ta ló file fún social security number ìkànnà àwọn ọmọ yẹn? Ṣé kò ní fẹ́ dáadáa fún láwọn pé ọmọ yìí nídìí kínní kóun náà lè jẹ́yàn ní Amẹ́ríkà? Nísìnyí la wá rí the same àwọn ọmọ tó yẹ pé wọ́n súnmọ́ òun, wọ́n á sọ fún pé à kó yé náwó lórí bàbá òun ọmọ, pé scammer ni bàbá wọn. Àwọn ọmọ yẹn ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n sọ pé ibo ni mo ti gbọ́. Àwọn ọmọ yẹn ní scammer ni bàbá, báwo ló yẹ máa náwó lórí bàbá wọn? Arábìnrin yẹn á tún ní irú ọkọ bíi daddy yín lẹ máa fẹ́, ní Ọlọ́run ò ní jẹ́ irú ọkọ. Arábìnrin yìí dẹ̀ ní òun agree, kò lè ṣe nǹkan kan fún ìlú òyìnbó ni. Tí kò bá fẹ́ wọn, tó bá lé bàbá wọn, á lé wọn náà pé wá kọ́ wọn mọ́ ẹ o, tí n bá ti lé ìwọ náà tẹ̀lé wọn o. Ṣùgbọ́n ẹ jẹ́ máa gbọ́ wótòwóró yìí lọ.
Lé mi jáde, mi láti tún lé wọn. Àwọn ọmọ mi náà wá file. Tẹ́lẹ̀ táwọn ọmọ mi file, táwa dé court, adájọ́ ní pé kó mú evidence pé mò ń nà wá. Gbogbo fọ́tò tẹ̀lé rí ìkòrí kan mú jáde mọ́ iwájú adájọ́. Onímọ̀ kí mi kọ́ ni mo ṣe. Tó ìlú yóò lè paláfádájọ́, wọ́n máa trace ẹ̀. Wọ́n máa trace ẹ̀. Mo ní kọ̀ọ̀kan mú jáde. Tó dà adájọ́ sọ pé ọ̀rọ̀ tẹ gbé wáyìí kò sọ̀rọ̀ mẹ́, gbogbo yẹn padà sílẹ̀, máa lọ gbé nílé yín láyọ̀ àtàlàáfíà. Tí ẹ̀ bá dẹ̀ lè jọ gbé mọ́, ẹ lọ file divorce kó ní lálùkù máa.
Ẹ jẹ́ ń ṣàlàyé ibẹ̀ yẹn fún yín. Dúró dúró, Ọ̀kanlọ́mọ. Ó ní Ọ̀kanlọ́mọ ní adájọ́ ní, ó ní adájọ́ ní ẹ lọ máa gbé inú ilé yín pẹ̀lú ayọ̀ àtàlàáfíà, pé wọn ẹ̀ kọ́ tó ṣẹlẹ̀ ní pé adájọ́ ń béèrè ṣàmọ̀ pé Ọ̀kanlọ́mọ ló ní kọ́mọ ẹ̀ file case against Ajakudi. Ìdí tó dẹ̀ fi file against case ẹ̀ ní pé ó rí pé Kudi ò ṣe ìwé tó 10 years yẹn ó mì. Pàtó wá rí pé 10 years tí òun fẹ́ apply fún, ban wà lórí ẹ̀. Ó dẹ̀ wọ́n pé Kudi wá lọ gbé ban kúrò lórí ẹ̀. Wọ́n ń torí pé yóò gbé ban kúrò lórí ẹ̀, ó wá wò pé plan B wà. Jẹ́ ń gbé lọ nítorí orí ibi làwà á ti bẹ̀rẹ̀ case yẹn. Tẹ́yìn èèyàn ń pè wọlé pé nǹkan tó fẹ́ ní VAWA ló fẹ́. Òun náà àjọ máa ń wà lórí iṣó yìí ni. Ó ti gbọ́ pé kí ló ń jẹ́ VAWA. Tó bá rí petition tí wọ́n kọ against Kudi lọ́wọ́ ìjọ tá a bẹ̀rẹ̀ show yìí, ìjọ tí wọ́n kọ petition, wọ́n kọ petition on the 10th of February. Nǹkan tó wà lórí petition nìyẹn, èmi ò ní purọ́ fún yín. On the 11th of February, ó gbé lọ sí court. On the 12th of February, wọ́n gbọ́ case. Nínú ìgbà tí wọ́n wá ń gbọ́ case, wọ́n wá ń sọ fún ọ pé adájọ́ wá interrogate ọmọ yẹn. Òun fẹ́ dá sí i, wọ́n ní kó má sọ̀rọ̀. Wọ́n ní okay, ó ní arábìnrin yìí ó maltreat, ó nù ẹ́. Ọmọ yẹn ní any small thing báyìí á ti nà wọ́n. Ẹ máa gbọ́ o, tó bá gbọ́ voice tá a play, wàá rí i pé kò ń ṣe ọ̀rọ̀ ó nà any small thing ó nà. Okay, ó wá ní ìgbà wo ni arábìnrin yìí ló ní ó ṣe àwọn nǹkan yìí? Ọmọ yẹn ní June last year. Ó ní June last year. Ó ní bẹ́ẹ̀ ni. Adájọ́ wá béèrè lọ́wọ́ ọmọ yẹn pé ṣé winter ni ní time yẹn ni àbí summer? Ọmọ yẹn ní winter. Adájọ́ wá ní ṣọmọ yẹn mọ̀ pé ó lè lọ sí ẹ̀wọ̀n? Ṣẹ́gẹ̀tì ń sìn.
Pé ṣó ó mọ̀ pé ọmọ yẹn mọ̀ pé ó lè lọ sẹ́wọ̀n lórí irọ́ tí ó ń pa, because of course kọ́mọ yẹn tó lè máa rojọ́, á ti swear under oath, and to swear under oath, kọ́ wá discover pé òun purọ́, perjury nìyẹn, àbí? So kọ́kọ́ ṣe mọ̀, adájọ́ wá wò pé adájọ́ kọ̀ lé wọn jáde ni. Lẹ́yìn tí ṣe mọ̀ pé àwọn lọ gbé case lọ sí ẹjọ́ ní on the 11th, lẹ́yìn tí adájọ́ wá lé wọn jáde, òun ni kí ni adájọ́ wá kọ lórí case yẹn? Kò sọ pé kọ́ lọ máa gbé lé wọn láyọ̀ àtàláfíà o. Ẹni tó gbé case lọ, case tó gbé lọ ní pé fún protection, domestic violence, fún protection. Ó wá list orúkọ gbogbo àwọn ọmọ yẹn sí. Ó list gbogbo orúkọ àwọn ọmọ yẹn sí. Ó wá mú lẹ́yìn kọ̀ọ̀kan. Ọmọ ẹ̀ ló ní kókó kíní ẹ̀, ó ní ó máa ń nà òun, tó bá nà òun, ó nà àbúrò òun. Ìjọ kan náà ó mú kọ́kọ́ ṣù, ó là mọ́ Aisha lórí. Ìjọ kan náà ó mú kinní kan ṣẹ́nu, ó kọ gbogbo ẹ̀. Adájọ́ wá ṣe kíni? Ó wá deny. Ṣé mọ̀ pé nǹkan tóun fẹ́, adájọ́ wọn wà stupid. Adájọ́ ní ó lè jáde. Nígbà tó ní kí gbogbo máa lọ, adájọ́ dẹ̀ ó deny case yẹn, matter tí wọ́n gbé wá yẹn. Ṣebí adájọ́, ó yẹ kí protection lè wà lórí àwọn ọmọ, tó bá jẹ́ pé àwọn ọmọ yẹn wọ́n ní evidence pé arábìnrin yìí máa treat wọn. Ṣùgbọ́n adájọ́ wá da case yẹn nù. Òun mo fi fún yín ní case number yẹn pé tẹ́ bá lọ wò ó, kí ni wọ́n kọ denied. Torí ká ní pé wọ́n fún ní ṣe protection order tí ó lọ gbà, òun lá lọ fi ṣe VAWA. At the end of the day, òun ló fẹ́ fi ṣe 10 years green card ẹ̀. Gbogbo ẹ̀yin ará Amẹ́ríkà tẹ́ pè wọlé ńgbà yẹn, mo rántí gbà yẹn ní àváwà ní bọ̀bọ́ ìfẹ́ ṣe. In fact, ká tó sọ̀rọ̀ dé stage yìí, ká tó sọ̀rọ̀ bí ẹ kóòtù ò ṣe court, lẹ́tí mọ nǹkan tó fẹ́ ṣe, ẹ ti mọ ibi tó ń lọ. Ẹ jẹ́ àmà gbọ́lọ̀. Wọ́n bọ̀. Wọ́n bọ̀. Ẹ dúró, mọ̀ ń bọ̀. Speaker mi fumble ni.
COP ìyẹn ti ó ti ṣe poster láti àárọ̀ àná dípò máa fún wọn ní update pa court. Ta ni wọ́n lé mi kúrò lé mi, wọn ò bá máa fi mí ṣe ẹlẹ́yà.
Irọ́. Ẹ jẹ́ àgbẹ̀ sẹ́yìn.
Ìlú tá a wà yìí. Èmi tí máa wá sí Amẹ́ríkà tipẹ́tipẹ́, mo máa travel lọ London, lọ Saudi.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ọlọ́run tó dára àjọwájú. Islamic wedding la ṣe.
Islamic wedding, oh okay, not legal marriage.
Mo gbé sẹ́yìn díẹ̀.
Kò lè sí document.
Ká lè gbọ́ ni o.
Ìsìn ọkọ̀ sí document.
But kí ló dé tẹ̀yìn record ìyàwó yín tó fi di wípé Kúdí wá mú fídíò yẹn wá jù síta? Kí lẹ̀yin record ìyàwó yín fún tẹ́ lọ bá níbi iṣẹ́?
Ibi iṣẹ́ kọ́, ilé la wà, ilé ni, kò ṣe ibi iṣẹ́.
Kò ń ṣe ibi iṣẹ́, okay.
Tẹ́tí rí ìlú tá a wà yìí. Èmi tí máa wá sí Amẹ́ríkà tipẹ́tipẹ́, mo máa travel lọ London, lọ Saudi.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ọlọ́run tó dára àjọwájú. Ṣé ti rí, mo mọ oríṣiríṣi ète tóbìnrin máa fi ń rán ọkùnrin lẹ́wọ̀n. Ṣé ti rí, nígbà tí mo ti mọ ọmọbìnrin yẹn dénú ìlú yìí, ìgbà yìí mo ti bẹ̀rẹ̀ sí rí rí ẹni tí ò kì í wojú mi Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tá a dé ní Amẹ́ríkà tí mo ti bẹ̀rẹ̀ tọwọ́ tó ń yọ, ó rí pé tí àwọn kan wọ́n ń ṣẹlẹ̀ nígbà yẹn, tó bá di pé ó ti bẹ̀rẹ̀ sí ní make attempt wípé ó fẹ́ máa súnmọ́ mi, mi ìdẹ̀ má. Ìyá mi, ìyá mi.
Mo ń gbọ́ yín.
Kàkà kí n ná obìnrin máa kàkà kí n ná obìnrin máa sọ̀rọ̀ burúkú gbà wọlé.
Kúdí náà, alájà Kúdí náà, píkṣọ̀ méjì láti rí sí nǹkan tí ẹ̀gbẹ́ ojú wọn tó bó dẹni kejì tí bí orí bó.
Tẹ́tírí àwọn fídíò méjì yẹn, mo ti tí a fídíò lórí péjì mi lé.
Mo ti gbọ́ ti bí torí ti bẹ́yẹn èyí tójú wá tójú ní máàkì ńkọ́?
Ẹ wá ń gbé fọ́tò kan jáde. Ẹgbẹ́ òwe jáde. Ṣẹ́rí fọ́tò yẹn, 2018 lòun àti Ṣáàkì jọjà ní Walmart. Walmart, wọ́n pe orílẹ̀-èdè kan ní Ṣáàkì, wọ́n jọ ń gbélé tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n jọ jà ní Walmart. Èmi ni mo lọ gbé jọ, wọ́n kàn pè mí pé Ìyàwó, no, 2019, sorry, ìyàwó mi ń jà ní Walmart. Ọjọ́ tó ń jà.
Ìyàwó yín wo nínú wọn? Ẹ là mọ́lẹ̀, wo nínú wọn? Ṣé Bọ́lá àbí Kúdí?
Yẹn Kúdí ni, Kúdí.
Ló ń jà physical?
Ah, ní Walmart ni wọ́n ti jà.
Òun àti ọ̀rẹ́ ẹ̀ Ṣáàkì.
Ṣé Amẹ́ríkà Èèyàn ẹni ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, èèyàn máa wá nàyàn l'Amẹ́ríkà yìí. Náà dé ní Amẹ́ríkà. Pẹ̀lú ẹ̀rí tó dájú. Aná ti lọ kóòtù lánàá. Kílẹ̀sì kò fi gbogbo ẹ̀rí yẹn jọ́ọ̀jì ní kóòtù. A sì wà ní kóòtù lánàá. A lọ kóòtù lánàá. Gbogbo ẹjọ́ tó gbé lọ kóòtù, òun ló gbé, ó gbé mi lọ kóòtù. Ó gbé mi lọ kóòtù. So that àwọn mi ìdẹ̀ ní parọ́, àwọn ọmọ tèmi náà gbé lọ kóòtù. Gbogbo kí ní ìbànújẹ́.
Àwọn ọmọ yín gbé ta ni lọ sí court?
Kí lè mi dàrú.
Aláàjì, ẹ̀ ní sùúrù, àwọn ọmọ yín gbé ta ni lọ sí court? Why tó ń gbé lọ sí court? Kí ló kàn wọ́n?
Àwọn ọmọ mi àjà fún yín ìdílé lẹ́yìn. Kúdí lọ file protection order lé mi lórí pé kí wọ́n lé mi kúrò lé.
Òkè nílé tẹ̀ ń gbé pẹ̀lú àwọn ọmọ àti alájà.
Ilé tá à ń gbé, èmi tẹ́lẹ̀ tèmi dẹ̀ mò ń sanwó ilé, èmi mò ń sanwó gbogbo wọn. Ó wá lọ file protection àti kí wọ́n lé mi kúrò lé. Ṣé protection order tó lọ file yìí, tó bá fi lè lé mi kúrò lé, àwọn ọmọ mi náà àwọn ò safe pẹ̀lú ẹ̀ káwọn wà nínú ilé pẹ̀lú ẹ̀, so that àwọn náà lè file, ìkan náà ọmọ mi náà lè file pé àwọn náà wọn ò safe pẹ̀lú ẹ̀.
Okay, that's true, that's true.
Kí lè wí?
Mo ní that is true, páwọn ọmọ yẹn wá sọ páwọn prefer àti wà pẹ̀lú yín than to be with her.
Tó bá fi lè lé bàbá àwọn jáde kúrò nínú ilé, àwọn ọmọ náà, àwọn náà ò safe pẹ̀lú ẹ̀, which is òótọ́ ni, àwọn mi ò lè safe pẹ̀lú ẹ̀ lóòótọ́.
Níbẹ̀ bẹ́ẹ̀ níbi tọ́rọ̀ dé yìí, èmi náà agree níbi tọ́rọ̀ dé yìí.
Torí wọn àti ìyá ẹnìkan ló jọ máa wà nílé pẹ̀lú àwọn ọmọ mi. Wọ́n lè lé mi jáde mi láti ẹ̀sìn ilé wọn. Àwọn ọmọ mi náà wá file. Tẹ́jà táwọn ọmọ mi file, táwa dé court, adájọ́ ní pé kó mú evidence pé mò ń nà wá.
Adájọ́ ò lè sọ pé kó mú evidence wá. Ìdí tó fi máa mọ̀ pé irọ́ ni Shakiru ń pa, because ìwọ ló gbé lọ sí court and ẹ ti list àwọn ẹ̀sùn ẹ̀ pé ó ń ṣe lágbájá. Mo sọ ti restriction àbí protection order o, but kóòtù tí Shakiru ń sọ yìí, òun ló gbé arábìnrin ọmọ ẹ̀ ló file case. Wọ́n ní àwọn ọmọ yẹn wá list gbogbo ẹ̀, ó ń ṣe báyìí fún wa, ó ń ṣe báyìí fún wa, ó ń ṣe báyìí. Báwo ládájọ́ ṣe máa ṣe bí nǹkan tó ní ó ṣe, nǹkan tó ní ó ṣe ni wọ́n fẹ́ ní kó defend ara ẹ̀? Ìdí tó fi jẹ́ defendant nìyẹn, right? At the end of the day, adájọ́ ń béèrè lọ́wọ́ ọmọ yẹn, wọ́n rí pé ọmọ yẹn náà ń parọ́ ni. Àwọn gba interpreter fọmọ yẹn, wọ́n ní kò gbóyìnbó tààrà, so wọ́n gba interpreter fún. So at the end of the day, adájọ́ rí pé irọ́ ni àwọn Ṣakiru wá pa, ó dẹ̀ deny yẹn bá wọ́n deny yẹn, ó lé wọn jáde, ó dẹ̀ deny yẹn, torí ọmọ yẹn ni wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ṣakiru ló ń fẹ́ máa, ó fẹ́ máa dáhùn, wọ́n ní kó má sọ̀rọ̀. Adájọ́ dẹ̀ ti cite pé Ṣakiru ń parọ́ ni. Ẹ yá máa gbọ́ lọ.
Gbẹ́ fọ́tò tẹ̀ ń rí ìkòrí kan mú jáde mọ́ iwájú adájọ́ olúmọ̀ kí mi kọ́ ni mo ṣe tó ìlú yóò lè pátápátá.
Torí kò ń ṣe case ẹ̀, ìwọ ló ní case wa, àtọwọn ọmọ ẹ ló ní case, and case ẹjọ́ tẹ́ ẹ pé lórí ẹ̀ kò involve òun. Nǹkan tẹ́ ẹ ní ó ṣe ni wọ́n ń rojọ́ lé lórí. Òun ni petition ẹ dídì kọ petition ní London 10 lẹ́yìn tẹ́ ẹ kọ, ẹ sáré lọ kọ petition ni o. Meanwhile, kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ ní 2 weeks ago. Nígbà tẹ́mi ti ń ṣe, tí mo ti ń wò pé, ah, Ṣakiru ó ṣe wá ṣe báyìí, mo ṣe show àkọ́kọ́, mo tún ṣe kejì, ṣẹ́mọ̀ méjì méjì là ń gbé ńgbà yẹn, àtàrà ṣèkan láàárọ̀, àṣekan lálẹ́. Ó bá sáré lọ court, wọ́n sáré kọ petition yẹn, ó ṣe gbá, ó ṣàwo, ó ẹ kò ń jẹ́ kọ́ wọ́n rí ìyá àwọn máa gbọ́ o, kò ń jẹ́ kọ́ wọn, ó manipulate wọn. Wọ́n kọ́ bẹ̀ pé ó manipulate àwọn kọ́ wọn má rí ìyá wọn. Ó tún la bàtà mọ́ Aisha lórí, ó la kinní kan mọ́ Kọ̀yúmù ní kinní kan. Meanwhile, ẹ má gbàgbé o, arákùnrin ọmọ tí Ọ̀kanlọ́mọ ní ó kọ petition yìí, òun ni ó file fún kí ló ń pè social security number. Kọ̀yúmù tó kéré jù, insurance arábìnrin ńgbà tí ọmọ yẹn ní heart problem.
Arábìnrin yìí náà ló dúró tó fi jẹ́ pé wọ́n ṣe operation yẹn tó wà successful ńgbà òun ló dúró. Òun kan tí mò ń sọ ni pé tó bá jẹ́ pé ìyá wọn náà ni kò lè tọ́, ṣé a máa ní kí ìyá wọn má tọ́ wọn ni? Bọ́n nítorí pé ó mọ̀ pé kò ń ṣọmọ ẹ, ọmọ mi ni wọ́n, you get what I'm saying? Ló ṣe ṣe kí ni ló ṣe wò ó pé ó yá kọ́ káwa náà bà tiẹ̀ jẹ́, because belief tí wọ́n ní ni pé audio tó ń jáde yìí, òun ló kó jáde. Audio tó ń jáde yìí, òun ló kó jáde. Belief wọn nìyẹn. Òun dẹ̀kọ́ ló ń kọ́ dúró fún mi. Inú ọ̀dọ̀ Ṣakiru náà láti ń kọ́ audio, but nítorí pé Ṣakiru ó máa ń parọ́ ṣẹ́gẹ́tẹ̀ ń sìn, but ẹ jẹ́ àmà gbọ́lọ̀.
Ọmọ trace ẹ̀, ọmọ trace ẹ̀. Mo ní kọ̀ọ̀kan mú jáde tó dà alájọ sọ pé ọ̀rọ̀ tẹ gbé wáyìí kò sọ̀rọ̀ ń bẹ, gbogbo yẹn padà sílé wọn lọ gbé nílé láyọ̀ àtàlàáfíà.
Ó ní ẹ gbọ́ bí ó ṣe sọ̀rọ̀. Ó ní adájọ́ ní ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá yìí, ta ló gbọ́rọ̀ wá? Question tó yẹ ká béèrè pé ta ló gbọ́rọ̀ lọ court? Ó wá ní adájọ́ ní ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá yìí kò sọ̀rọ̀ ń bẹ̀. Adájọ́ ní ẹ máa gbélé, ẹ máa lọ́lé yín ká kẹ́ lọ́ máa gbé láyọ̀ àtàláfíà. Ìwọ ló gbọ́rọ̀ lọ. Báwo ládájọ́ ṣe máa ń ní adájọ́ wo pé ọ̀rọ̀ tó gbé wá ní adájọ́ sọ pé ọ̀rọ̀ tí mo gbé wá yìí kò sọ̀rọ̀ ń bẹ̀? Wọ́n dẹ̀ deny nǹkan tó béèrè fún nítorí pé desperation ti wà nínú ọ̀rọ̀ ẹ pé tí tó bá ní òun ò gbé báǹdì kúrò, ó dáa, màá dẹ̀ wá gbé ọ̀nà báyìí, jẹ́ ń gba ọ̀nà, because orí ibi náà ló ti ń gbọ́ pé wọ́n ń pè kankan ń bá wà. Orí ibi náà ló ti wò pé lọ́yà ẹgbẹ́ ìwò ló ń jẹ́ bá wà. Ẹ báwo la ṣe máa ṣe yẹn? Ẹ nǹkan tẹ́ ẹ máa ṣe ni pé ẹ wọ́n kó ẹ ń gbogbo ẹ̀. Adájọ́ dẹ̀ cite pé òpùrọ́ ni, ó wá purọ́ ni. À ń gbọ́.
Ẹ bá dẹ̀ lè jọ gbé mọ́, ẹ lọ file divorce kó tí kálukú máa lọ láyà tàlàáfíà. That's it. Lọ́dọ̀jọ́ tó nìyẹn. If not so, tẹ́tírí tí kò bá ṣe ké bóyá tí wọ́n sọ pé àwọn ọmọ mi file, ẹgbọ́n mi, tí wọ́n bá àwọn ọmọ mi file kìíní yẹn, ihun tó lè fi ṣe fún mi ni pé wọ́n fẹ́ kọ̀tà mi sí ẹ̀ lórí social media.
Yeah, counter file.
Tó bá lé mi kúrò lé
Ìwọ ṣe mọ̀ pé wọ́n fẹ́ fọ̀tẹ́ ẹ̀ ṣe yẹ̀yẹ́ yẹ̀yẹ́ yẹn, kí ló dá nǹkan táwa, nǹkan tó bá ṣẹlẹ̀ làwọn máa sọ náà. Ọ̀rọ̀ wọn fi ń ṣe yẹ̀yẹ́ kọ́. Ìwọ ló sọ pé ṣé èyí tó ń ṣẹlẹ̀ sí ẹ̀ ń sìn, ṣé kò tó yẹ̀yẹ́ ni? Ìwọ ló jáde fún gbogbo ayé pé o ti ralé l'Amẹ́ríkà. Arábìnrin yìí dẹ̀ wá pé àrálé arẹ́ ìtì ẹ̀ ni o, ṣé yẹn kò tó yẹ̀yẹ́? Ó wá ní tó bá lé ẹ kúrò ńlé, ìwọ tó o fi lé onílé kúrò pé wọ́n ló ralé l'Amẹ́ríkà. À ń gbọ́.
Bẹ̀rẹ̀ POP ìyẹn ti ó ti ṣe poster láti àárọ̀ àná.
Èmi ní POP yẹn o. Ó ní mo ṣe poster ní àti àárọ̀ àná. Èní ní 15 yẹ́ show yìí, on the 14 ní show yìí lẹ́ni yìí ṣe show yìí. Àbí máa gbọ́ nǹkan tó sọ o. Ó ní POP ti lẹ poster pé òun fẹ́ wá sọ̀rọ̀ ń pa court update. Èní ní 15th of February. Ẹni yìí ṣe show yìí ní on the 14th, yeah? And ìgbà tí wọ́n lọ court kò ń ṣe on the 13 o. Ó lèmi ti ṣe kinní láti àárọ̀ àná. Wo ìgbà tí wọ́n lọ court wo. Tó bá wo nǹkan tí mo gbé síbẹ̀ yìí, wàá rí hearing date ń bẹ̀ on the 11th, right? Wọ́n fi time ń bẹ̀, wọ́n pe hearing yẹn ní interim on the 12th, kò ń ṣe on the 13. Ó dẹ̀ ń purọ́ mọ́ mi pé èmi ti lẹ poster látọ̀ on the 13 láàárọ̀ 13. In fact, nígbà tí wọ́n ń lọ court gan, mo tẹ̀ mọ̀ pé wọ́n ń lọ court. Ìgbà tí mo gbélé yìí jáde on the 13 ni, on the 13 ni wọ́n ṣe kí ni mo gbélé yìí jáde. Ó ń purọ́ ni. Ẹ jẹ́ à máa gbọ́ lọ, à máa gbọ́rọ̀ ẹ̀ lọ, à ń gbọ́.
Wọn ní update pa court. Ta ni wọ́n lé mi kúrò lé mi? Wọn ò bá máa fi mí ṣe ẹlẹ́yà lórí media.
A ní ìdá yẹ ká fi ẹ ṣe ọ́ ní òun ralé l'Amẹ́ríkà ni. Ṣé wọ́n ralé l'Amẹ́ríkà ni?
Ṣebí ọ̀pọ̀ gbà á ní à ó tún ra lé l'Amẹ́ríkà, ṣó ra lé l'Amẹ́ríkà? Ìyẹn ò tó ẹlẹ́yà. À ń gbọ́.
Wọ́n ti lé mi kúrò lé so that ọmọ àwọn àti ṣe àti ṣe mo padà sílẹ̀ ìfẹ́ lè ṣe fídíò bẹ́ẹ̀. Ọ̀tá mi ò bá wà nínú ìbànújẹ́ báyìí tí ìgbà tí lè fa ọmọ mi tákò kínní yẹn, so that ìjọba fi hàn pé ọpọlọ jọ ọpọlọ lọ nìyẹn.
No, it's not denying that he went. Ṣé ìṣe bẹ́ẹ̀ lẹ gbé wọn lọ sí court, àbí? Because wọ́n fún yín protect.
Àná òun ló gbé mi lọ kóòtù.
Ṣé gbọ́?
Ìyàwó yín ló gbé yín lọ.
Ó ní arábìnrin yìí tún béèrè lọ́wọ́ pé ṣé bí wọ́n ló gbé wọn lọ court? Àwọn tí wọ́n ní làákàyè, wọ́n á mọ̀ pé ó ń deny pé òun lòún gbé àwọn ọmọ ẹ̀, ló gbé àwọn ọmọ yìí lọ court. Ó ń deny. Ẹ wá gbọ́, ẹ bá ẹ jẹ́
Ìyàwó yín ló pè ní defendant now, not the complainant.
Èmi ní ẹ̀gbọ́n mi, òun ni complainant, òun ni defendant, but àwọn ọmọ mi náà ni complainant, òun ni defendant lọ́dọ̀ àwọn ọmọ mi náà.
Oh.
Nǹkan tí mo fẹ́ kẹ́ understand, case tèmi gbé jáde yìí, ó fẹ́ manipulate area yẹn, torí arábìnrin yìí ń sọ pé náà Kudi ni defendant lórí case number yìí. Ó wá ń try láti manipulate ẹ̀ pé èmi ni defendant, èmi ni complainant, àwọn ọmọ mi náà ni complainant, defendant. No, case number tá a gbé jáde tó gbé, òun ló gbé Kudi lọ sí kóòtì. Kóòtì tí wọ́n ti pẹ́, kò ń ṣèṣin. Ẹ wá wo bó ṣe ní ẹ èmi ni defend ẹ, èmi ni complainant, èmi ni defendant, torí ó mọ̀ pé wọ́n ti fẹ́ káwọn mọ́ kọ́nà yẹn. Má gbọ́ lọ, má gbọ́.
Okay, so àwọn ọmọ yín náà complainant, àwọn wá jẹ́ defendant against àwọn ọmọ yín.
Against àwọn ọmọ mi.
Ó ti yé mi. So
Kò ń ṣe same case number o, kò ń ṣe case kóòtù tó ń sọ yẹn. Ṣé mọ̀ pé kóòtù tóun ń sọ, òun ní kóòtù week yìí, kóòtù week yìí kẹ̀dẹ̀rẹ̀. Òun ń try láti sọ pé òun ló gbé òun lọ court. Bọ́ngbà tí arábìnrin yìí béèrè pé ó wò pé wọ́n ti fẹ́ káwọn, ó wá ní no, kóòtù ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kóòtù yẹn ti pẹ́, right? Nítorí pé ó gbọ́ pé nǹkan kan wà tó ń pè ń VAWA ló ṣe sáré lọ court, nítorí ó mọ̀ pé voice tóun ń gbọ́ yìí, ẹni yóò ní lift band. À ń gbọ́.
She is both complainant and defendant, but for different angle. Ó ti yé mi sìn.
Bẹ́ẹ̀ ni, so that adájọ́ lè ti rí pé case yẹn kò sọ̀rọ̀ ń bẹ̀. Bí pé èèyàn kan fẹ́ akọ̀fẹ́ lọ́wọ́ agbára fún abẹ́lẹ́ ara kò lé ní. Adájọ́ lè ti wọ́n padà sínú ilé wọn láti
Case wo? Gbẹ́nu sọ́hún, ọ̀kọ́lọ́mọ, gbẹ́nu sọ́hún. Case wo ni ò sí ọ̀rọ̀ ń bẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ wa, a gbọ́dọ̀ ṣàlàyé o. Case wo ni adájọ́ lé jáde pé kò sọ̀rọ̀ ń bẹ̀? Case wo ni adájọ́ fi lé pé kò sí ọ̀rọ̀ ń bẹ̀? Ṣebí case tí wọ́n gbé lọ nígbà tí ọmọ ẹ̀ ń sọ kátikàti, ìgbà wo ló nù ẹ́? Ìgbà wo ló ní ó ṣe kí ní June last year? Ṣé summer ni àbí winter? Ọmọ ní summer ẹ̀, winter ni. Adájọ́ dẹ̀ ń sọ fọ́mọ yẹn pé ṣé ó mọ̀ pé ó lè ṣẹ̀wọ̀n lórí nǹkan tó wá ṣe yìí, because ọmọ yẹn ti swear under oath. Tó bá jẹ́ pé adájọ́ yẹn fẹ́ ṣe ni, wọ́n á gbé ọmọ yẹn torí pé ó swear under oath. Inú bí adájọ́ yẹn, ó dẹ̀ lé wọn jáde, ó deny nǹkan tí Ọ̀kanlọ́mọ gbé wá, protection order tí Ọ̀kanlọ́mọ gbé wá yẹn, ó deny yẹn, ó lé wọn jáde. À ń gbọ́.
Ká lọ file divorce tí àjọgbé ò bá ti sí mọ́.
Irọ́, adájọ́ ò sọ pé, adájọ́ wá ń fèsì ìyàwó ẹ̀ pé you know what to do. Kò fèsì owó, ó ní you know what to do, because ó ti rí i pé wọ́n gang up lórí ọmọbìnrin yìí ni a máa à ń gbọ́.
Ah, ibi tọ́rọ̀ dé nìyẹn báyìí.
Tó ṣẹlẹ̀ nìyẹn. Tó dé nìyẹn, but èmi ò fẹ́ lọ́hùn kí lèmi dàrú. Lèmi ṣe ń bẹ̀ pé.
Ẹ ìwọ ò bẹ Ọlọ́run. Ẹ mọ̀ pé tí àwọn bá ní ìdí green card, ó ní bẹ Ọlọ́run kó dàrú o. Tó bá mọ̀ pé ilé yẹn ni green card ń gbé, tó máa ní kó dàrú ni, àbí ó máa ní kó lè wá kólé yẹn ni kó kó green card mọ́. Bọ́ ìyí tí Green card ò gbélé yẹn, ó bẹ Ọlọ́run kó dàrú. Èyí tí obìnrin yẹn bímọ fún, ó bẹ Ọlọ́run kó dàrú. Àwọn obìnrin tó bímọ fún, ó bẹ Ọlọ́run kó dàrú. Ó wá dọ̀rọ̀ yìí tí ẹni yóò ní nǹkan kan, ó sì ní green card, àbí? Ó ní òun ò bẹ Ọlọ́run kó dàrú. Ó bẹ Ọlọ́run kó dàrú. Ó dẹ̀ kó àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ tí wọ́n ti send the voice tí wọ́n ní ọ̀rọ̀ yìí láàárín ẹ̀yin méjèèjì ni o, we don't have to get involved, we can't be a messenger. Wọ́n náà wọn ò lè jẹ́ messenger kẹ́ ẹ wá fi àwọn sáàárín. Àwọn ọmọ yẹn send ẹ̀ náà. À ń gbọ́.
Kó má tẹ̀lé ẹnu gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí media yìí.
But Sickness wọn yìí wá ń kọ́, Aláàjì, because nínú voice note tá a gbọ́, ṣé kí n tún voice note yẹn pè play fún yín?
kò tẹ́ sílẹ̀ náà pàṣẹ.
Wọ́n ní ẹ̀yin lẹ́sìn àwọn débi táwọn fi ní stroke, ibi tó ti ní partial stroke yẹn, a rí speech wọn tó wà slurred.
Ìyá mi.
A gbọ́ yín, mo rí fídíò yín àti play fídíò yín náà kọjá.
Ọjọ́ tó dé hospital, ẹ̀gbọ́n mi, ọjọ́ tó dé hospital, wọ́n gbé lọ sí hospital yẹn, ọjọ́ tá à ń sọ yìí ni ibi tẹ́ ló wà lórí dé hospital.